Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni Ọjọ́bọ̀, ọjọ́ kẹfà oṣù kọkànlá ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni má ṣe sé ọkàn rẹ le, apá kejì. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Jeremáyà orí 31 ẹsẹ̀ 18. Nítòótọ́ èmi ti gbọ́ ìpohùnrere Efraimu wípé ìwọ ti bá mi wí gẹ́gẹ́ bí ọmọ màlúù tí a kò kọ́, èmi sì ti gbọ́ ìbáwí. Rà mí padà, èmi yóò sì lójú, nítorí ìwọ ni Olúwa Ọlọ́run mi. Jeremáyà orí 31 ẹsẹ̀ 18. Ẹ̀kọ́ kíkà wa la rí nínú ìwé Hébérù orí 12. A ó bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 5 títí dé ẹsẹ̀ 11. Ẹ̀yin sì ti gbàgbé ọ̀rọ̀ ìyànjú tí ń bá yín sọ̀rọ̀ bí ọmọ pé, ọmọ mi, má ṣe aláìnáání ìbáwí Olúwa, kí o má sì ṣe rẹ̀wẹ̀sì nígbà tí a bá ń ti ọwọ́ rẹ̀ bá ọ wí. Nítorí pé ẹni tí Olúwa fẹ́, òun ní í bá wí, a sì máa na olúkúlùkù ọmọ tí ó gbà. Ẹ máa mú sùúrù lábẹ́ ìbáwí. Ọlọ́run ń bá yín lò bí ọmọ ni, nítorí pé ọmọ wo ní ń bẹ tí baba kì í bá wí? Ṣùgbọ́n bí ẹ̀yin bá wà ní àìsí ìbáwí, nínú èyí tí gbogbo ènìyàn ti jẹ́ alábàápín, ǹjẹ́ ọmọ àlè ni yín, ẹ kì í ṣe ọmọ. Pẹ̀lúpẹ̀lú àwa ní baba wa nípa ti ara tí ó mọ̀ wá, àwa sì ń bu ọlá fún wọn. Àwa kì yóò kúkú tẹríba fún Baba àwọn ẹ̀mí kí a sì yè. Ẹsẹ̀ 10. Nítorí wọ́n tọ́ wa fún ọjọ́ díẹ̀ bí ó bá ti dára lójú wọn, ṣùgbọ́n òun fún èrè wa kí àwa kí ó lè ṣe alábàápín ìwà mímọ́ rẹ̀. Ẹsẹ̀ 11, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Gbogbo ìbáwí kò dàbí ohun ayọ̀ nísinsìnyí bí kò ṣe ìbànújẹ́, ṣùgbọ́n níkẹyìn á so èso àlàáfíà fún àwọn tí a ti tọ́ nípa rẹ̀, àní èso òdodo. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́-àgùntàn Adéjàre Adébóyè. Ìgbà mìíràn nígbà tí o bá gbọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run, ó lè jẹ́ ìbáwí. Síbẹ̀síbẹ̀, o tún gbọ́dọ̀ ṣí ọkàn rẹ sí i láìbìkítà ìbáwí náà. Bí ó ti wù kí ó rí, èmi yóò kúkú gbà kí Ọlọ́run bá mi wí ju kí ó dákẹ́ lọ. Bí Kìrìsìtẹ́nì kan bá fẹ́ máa gbọ́ ohùn dídùn látọ̀dọ̀ Ọlọ́run ṣùgbọ́n tí kò fẹ́ gbọ́ ìbáwí rẹ̀, kì yóò pẹ́ tí irú ẹni bẹ́ẹ̀ kò fi ní gbọ́ ohùn rẹ̀ mọ́. Ó yẹ kí o yọ̀ nígbà tí Ọlọ́run bá bá ọ wí bí a ti rí nínú ìwé Hébérù orí 12 ẹsẹ̀ 6, èyí tí ó sọ pé ọmọ tí baba fẹ́ràn ni ó máa ń bá wí. Nígbà tí ó bá Dáfídì wí nínú ìwé Sámúẹ́lì kejì orí 12 ẹsẹ̀ 1 sí 14, kò sé ọkàn rẹ̀ le, kàkà bẹ́ẹ̀ ó ronú pìwàdà, Ọlọ́run sì ń tẹ̀síwájú láti máa bá a rìn. Báwo ni o ṣe máa ń ṣe nígbà tí olùṣọ́ àgùntàn rẹ bá bá ọ wí? Ṣé o máa ń sé ọkàn rẹ le ni tàbí o máa ń ṣe àtúnṣe lẹ́sẹ̀kẹsẹ̀? Bí ó ti wù kí onígbàgbọ́ ní ipa tó nínú iṣẹ́ ìránṣẹ́, Tàbí ní irúfẹ́ ẹ̀bùn ẹ̀mí mímọ́ tí ó wù kí ó ní. Bí irú ẹni bẹ́ẹ̀ bá sé ọkàn rẹ̀ le sí ìbáwí Ọlọ́run, Ọlọ́run lè kọ irú onígbàgbọ́ bẹ́ẹ̀, bí a ti rí nínú ìwé Sámúẹ́lì kínní orí 16 ẹsẹ̀ 1 àti nínú ìwé orin Dáfídì orí 51 ẹsẹ̀ 17, èyí tí ó sọ pé ẹbọ tí ó ṣe ìtẹ́wọ́gbà lọ́dọ̀ ìwọ agbára lọ́dọ̀ Ọlọ́run òun ni ẹ̀mí ìrònú bínújẹ́. Ọkàn ìròbìnújẹ́ àti ìrònúpìwàdà òun ni Ọlọ́run kì yóò gàn. Bí o bá fẹ́ kí Ọlọ́run máa bá ọ rìn kí ó sì máa bá ọ sọ̀rọ̀, o ní láti ní ọkàn tí ó ní ìròbìnújẹ́ àti tí ó ń tẹríba. Kì í ṣe iṣẹ́ ìsìn lásán ló lè mú ọ bá Ọlọ́run rìn, ló lè mú ọ súnmọ́ Ọlọ́run. Ó ní ìfẹ́ sí ìbáṣepọ̀ pẹ̀lú rẹ ju iṣẹ́ ìsìn rẹ lọ. Bí ó ti wù kí ó rí, gẹ́gẹ́ bí kò ti lè ṣeé ṣe láti ní àjọṣe rere pẹ̀lú ẹnìkan tí o kò lè ṣàtúnṣe nígbà tí ó bá ṣẹ̀ ọ́ àbí tí ìwọ bá ṣẹ̀ ẹ́, Ọlọ́run kì yóò bá àwọn ọlọ́kàn líle gbé. Ó sọ nínú ìwé Àìsáyà orí 67 ẹsẹ̀ 15 pé nítorí èyí ni ohun tí ilé gíga àti ọlọ́lá jùlọ wí, ẹni tí ó wà títí láé, tí ìwọ̀n rẹ̀ jẹ́ mímọ́. Mò ń gbé ní ibi gíga àti ibi mímọ́, mímọ́ pẹ̀lú ẹni tí ó ní ìròbìnújẹ́ àti ẹ̀mí ìrẹ̀lẹ̀, láti sọ ẹ̀mí onírẹ̀lẹ̀ náà jí àti láti sọ ẹ̀mí ìròbìnújẹ́ náà jí. Olùfẹ́, nígbà tí Ọlọ́run bá bá ọ wí, bóyá nípasẹ̀ ọ̀rọ̀ rẹ̀ tàbí nípasẹ̀ onígbàgbọ́ ẹlẹgbẹ́ rẹ tàbí tìkára rẹ, má ṣe sé ọkàn rẹ le. Ṣíṣe ọkàn rẹ le sí ìbáwí rẹ̀ yóò yọrí sí ìparun, gẹ́gẹ́ bí a ti rí nínú ìwé Òwe orí 29 ẹsẹ̀ 1, èyí tí ó sọ pé ẹni tí ó bá ń ṣorí kunkun lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìbáwí yóò parun lójijì láìsí àtúnṣe. Má ṣe kẹ́gàn ìbáwí láti ọ̀dọ̀ Ọlọ́run. Dípò bẹ́ẹ̀, gba ìbáwí rẹ̀ mọ́ra gẹ́gẹ́ bí ẹ̀rí ìfẹ́ rẹ̀ fún ọ. Kókó inú ẹ̀kọ́ yìí: gba ìbáwí Ọlọ́run, gba ìtọ́ni Ọlọ́run. Má ṣe sé ọkàn rẹ le nígbà tí Ọlọ́run bá ń bá ọ wí, nítorí ìbáwí rẹ̀ láti lè ta ọ́ jí ni, nítorí pé kò fẹ́ kí o parun. Gbàdúrà. Bàbá, jọ̀wọ́ ràn mí lọ́wọ́ láti faramọ́ àwọn ọ̀rọ̀ rẹ fún àtúnṣe mi nígbà gbogbo, ní gbogbo ìgbà tí o bá ń sọ̀rọ̀ àtúnṣe sínú ayé mi, tí o bá ń sọ̀rọ̀ ìbáwí, oore ọ̀fẹ́ láti gbà á tọkàntọkàn àti láti ronúpìwàdà, Olúwa fi fún mi ní orúkọ Jésù. Àmín. Tí o bá fẹ́ tẹ̀síwájú nínú ẹ̀kọ́ Bíbélì, tí o sì fẹ́ ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Jòhánù orí 13, orí 14 àti orí 15 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Gbàtàbólúwa rìn.
Gbàtà b'Olúwa rìn nù mọ́lẹ̀ ọ̀rọ̀ rẹ̀, ọ̀nà wa yìí ó ti mọ́lẹ̀ tó. Gbàtà bá ṣe fẹ́rẹ̀, òun yóò máa bá wa gbé, àti àwọn tó gbẹ́kẹ̀ wọn lé. Ṣàgbẹ́kẹ̀lé, ọ̀nà mìíràn kò sí.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.